Subhanallah, kí n tó wí nǹkan kan, ẹ wo fídíò tó wà lókè yẹn.
Ọmọlẹ́yìn Kristi tí wọ́n bá tiẹ̀ máa takò yẹn, kò yẹ wọ́n máa takò tó àwọ̀ takò wọn. Ntí ọ̀tọ̀ sí wọn gàgà tí wọ́n bá ń gbà á kí n takò wọn. Fún àpẹẹrẹ nísìn, ẹbí Christian kankan, pásítọ̀ àgbà àti kékeré, pé oríkèlú àtẹ̀sẹ̀ kò lè Bíbélì lọ àpẹ ọmọ lọ Jerusalem, kò sínú Báíbù.
Irọ́ ni.
Kò sí bẹ́ẹ̀. Orí afẹ́fẹ́ la wà, ẹni ọba lọ́wọ́ à ń bẹ̀ kò sórí àtọ̀ tẹ̀sẹ̀ tó wà. Wọ́n sì ń lọ Jerusalem, sáwà takò wọn. Ẹjọ́ torí Ọlọ́run, àwọn òtún takò wọn, ìyànjẹ yẹ pọ̀ fún wa.
Kò sínú Báíbù.
Kò sínú ẹni ọba lọ́wọ́ àánú Báíbù. Wọn níbi tí ọba ti sílẹ̀ wọ́n ti jiyàn jà. Ẹni ọba lọ́wọ́ àánú Báíbù kò sórí àtẹ̀sẹ̀ tó wà.
àwùlẹ̀ Àfa àfi nọ́mbà àtàtúnwó kò wọlé.
Kó sórí àtẹ̀sẹ̀ tó wà. Wọ́n wá ń lọ Jerusalem. Tẹ̀ ẹ bá wá dé Jerusalem, mi lọ Jerusalem 2014, ẹ béèrè lọ́wọ́ ẹni ọba lọ Jerusalem pé kí ló rí ń bẹ̀ tọ́jọ́ wọn pàtẹ́wọ́, wọn ń kọrin tí egungun tí ẹ ń ṣe ń bì wọn ò ṣe ń bẹ̀. Ìfà àtọ́rísìn làwọn èèyàn kà sí pa àṣekínni àṣeré lọ ńlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àkàsí. Ìyẹn nìkan kọ́, àwọn ọ̀tá kan Christian kan náà má takò wá.
Now, ẹ ti rí fídíò yẹn àbí? Bàbá, ẹ ti criticize àwọn Christian o. At a point, ẹ̀yin lẹ kọ́kọ́ criticize wọn báyìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa kán mọ́ lọ mú ẹsẹ̀ tó wà nínú Bíbélì wá wípé níbo ni wọ́n ti sọ pé kán mọ́ lọ sí Jerusalem yẹn, ẹ ti béèrè ọ̀rọ̀. That's a critic. Ẹ ti criticize wọn pé níbo ló wà. Ẹ béèrè, ẹ ti ń criticize nìyẹn. Tó fi wá di wípé wọ́n sọ pé wọ́n ń pàtẹ́wọ́ nínú chọ́ọ̀chì, wọ́n ń jó, wọ́n ń ṣe nǹkan pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Jerusalem nígbà tẹ́yìn lọ bẹ̀ ní 2014. Subhanallah, bàbá, ẹ ti criticize wọn. Nǹkan tẹ́ ẹ láwọn èèyàn ń ṣe pé nǹkan tẹ́ ẹ ní pé kán mọ̀ ṣe fún wa, ẹ̀yin ti kọ́kọ́ ṣe fún wọn. Kí lẹ wá expect? Kí lẹ expect? Subhanallah, àní ẹ fi criticism ẹ̀sìn lẹ̀. Don't criticize religion again, just leave it. Ẹ jẹ́ ká fèsì èyí táwa ń ṣe. Subhanallah, ah ah, ẹ jẹ́ ká fèsì èyí tá à ń ṣe. Lakum dinukum waliya din. Ẹ fi wọ́n lẹ̀ kán máa ṣẹ̀sìn wọn, káwa náà sì máa ṣe tiwa. Bó o lọ̀rọ̀ ń ṣe wá le tó bá ń, kí ló dé tẹ́ ẹ fẹ́ gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu? Tí bọ́lọ́run là ń sìn, Ọlọ́run sì ní ẹ fi wọ́n lẹ̀ kán máa ṣe tiwọn, ká máa ṣe tiwa. Ẹ ń gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu, kí ló dé tẹ́ ẹ gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu? Subhanallah, ah ah, wọ́n ń pàtẹ́, wọ́n ń chọ́ọ̀chì, báwo ló ṣe wá kàn? Wọ́n lọ Jerusalem, kò síbi tó ti, kí ló kàn? Àwa náà ń lọ hajj tí wọ́n ń bẹnu Quran tọ̀ bọ̀ sábà tí báwa náà lọ. Ṣé fi wọ́n lé ẹjí káwọn náà máa lọ tí wọ́n? Báwo ló ṣe kàn yín? Subhanallah, ẹ ti criticize wọn. Ẹni tó lo fídíò tí mo lò yìí, ah, ó wọ́ bàbá yẹn, ó bú bàbá yẹn, ó bú bàbá yẹn. Subhanallah, kẹ́yìn, ó bú bàbá yẹn, ó ká mi lára, ó farabalẹ̀ yànnàná èébú yẹn ni, like ó wọ́ bàbá yìí. Subhanallah, látara pé ẹ gbé ẹ ságbéjẹ́mọ́wọ́, ẹ jòkó síbi kan kẹ́ ẹ rárá fèsì Islam yẹn. Torí bẹ́ẹ̀, ẹ fọ àwọn Kìrìsìtẹ́nì lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ máa ṣẹ̀sìn wọn, káwa náà sì máa ṣe tiwa bọ́lọ́hún ṣe wí. Lakum dinukum waliya din. Ṣe ti tiẹ̀, jákàwọn náà ṣe tiwọn. Bẹ́ẹ̀ bá wá gbà, ẹ gbà lágídí o. Wallahi, ẹ gbà, á bá yín mú nǹkan lẹ̀ lórí social media yìí, torí ẹ àbùkù tẹ́ ń ta sí Islam yẹn nísìn, kì í ṣe Islam nìkan lẹ́ ń ta àbùkù sí, máa ń ta bá wa náà. Gbogbo ibi tá a bá wá rìn sí báyìí, wọ́n máa pè wá bandit, wọ́n máa pè wá lórúkọ tí ò da. Subhanallah, ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ fọ àwọn Kìrìsìtẹ́nì lẹ̀, ẹ jẹ́ káwọn ṣe tiwọn, káwọn náà ṣe bá ṣe tiwa. Subhana rabbik.